Ọmọ ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Olújọ̀nwò Ọbásanjọ́, ó mà ti ń bẹ̀bẹ̀, ó ti ń bẹ ìyàwó ẹ̀ tí ìgbéyàwó wọn tó dàrú lọ́dún díẹ̀ sẹ́yìn, ìyún Tèmítọ́pẹ́ Ọbásanjọ́ tá a tó mọ̀ sí Tèmítọ́pẹ́ Adébútú tẹ́lẹ̀, tó sì jẹ́ pé ọmọ olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ó ti ń bẹ Tèmítọ́pẹ́ báyìí o, wípé kó jọ̀wọ́ kó foríjì òun, gbogbo àṣemáṣe tóun bá ṣe kó jẹ́ kí àwọn gbàgbé ẹ̀, káwọn sì padà sí ìgbé ayé tọkọtaya tí àwọn ń gbé. Ẹ rántí pé lọ́dún 2017 ní Olújọ̀nwò Ọbásanjọ́ tó jẹ́ ọmọkùnrin ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tá à ń sọ yìí, àti ọmọ bàbá olówó ilẹ̀ Ìjẹ̀bú ni tó ní iléeṣẹ́ tẹ́tẹ́ títa Bàbá Ìjẹ̀bú, ìyún olóyè Adébútú Kẹ̀sìntìn, ẹni tí gbogbo ayé mọ̀ sí Bàbá Ìjẹ̀bú tó tún jẹ́ ọ̀dọ́lẹ̀ gbogbo ilẹ̀ Yorùbá, ó ní wọ́n máa ṣèyàwó, ìyẹn pé àwọn méjèèjì wọ́n ṣègbéyàwó lọ́dún 2017. Ìgbéyàwó ọ̀hún ní ọ̀pọ̀ àwọn èèyàn ńláńlá, àwọn olóṣèlú àtàwọn alágbára Nàìjíríà iná péjú-péjọ sí. Ṣùgbọ́n lẹ́yìn oṣù díẹ̀ sẹ́yìn òní, ìyẹn lẹ́yìn oṣù díẹ̀ tí wọ́n ṣe ìgbéyàwó yìí, ìní ariwo burúkú máa jáde wípé ìjà ń ṣẹlẹ̀ láàrin Olújọ̀nwò àti Tèmítọ́pẹ́, tí kò sì pẹ́ tí ìgbéyàwó náà dàrú. Kódà ìyá Olújọ̀nwò, arábìnrin Táíwò Ọbásanjọ́, tóun àti Ọbásanjọ́ ti kọra wọn sílẹ̀, òun tiẹ̀ ń pariwo síta wípé Tèmítọ́pẹ́ tí wọ́n tó ló jẹ́ onídàájọ́, wípé òun ló ń fi ojú ọkọ ẹ̀ rí ìmàbo tó máa ń ṣe ọkọ ẹ̀ ní ìṣekúṣe. Ṣùgbọ́n tó jẹ́ wípé ìgbéyàwó náà bí àwọn èèyàn bá ṣe dá sí tó kò so èso rere pé káwọn méjèèjì ká forí jìra wọn kó sì máa gbé ìgbé ayé tọkọtaya lọ. Ṣá o, nínú ọ̀sẹ̀ tá a wà yìí, ìní Olújọ̀nwò ló máa jọ àwọn èèyàn lójú, ẹni tí ó ti fi oríṣiríṣi ẹnu àbùkù tó ti fi kan ìyàwó ẹ̀ tẹ́lẹ̀, níṣẹ́ ló máa fi àtẹ̀jáde síta tó sì ń bẹ Tèmítọ́pẹ́ ìyàwó ẹ̀ pé kó fi oríjì òun, kó sì jẹ́ kí àwọn gbàgbé gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀. Olújọ̀nwò Ọbásanjọ́ ní òun fẹ́ kí òun àti Tèmítọ́pẹ́ káwọn padà sí ọ̀dọ̀ ara wọn gẹ́gẹ́ bí tọkọtaya. Ó ní lóòótọ́ òun mọ̀ pé nǹkan náà ò ní rọrùn, ṣùgbọ́n ó lóun ṣetán báyìí pé bí Tèmítọ́pẹ́ wá fi gba ẹ̀bẹ̀ òun, gbogbo nǹkan tí ó bá gbà ìlò yóò fi fún láti rí i pé ìgbéyàwó àwọn kò dàrú, àti wípé oríṣiríṣi gbogbo nǹkan tó bá yẹ kó àwọn máa ṣe nínú ìgbéyàwó náà lòun yóò máa ṣe láti má ti jẹ́ kí ìjà kó dé láàrin àwọn. Ọmọ Ọbásanjọ́ wa tún jẹ́ kó di mọ̀ wípé àwọn èèyàn wọ́n ti ń dá sí ọ̀rọ̀ àwọn wípé káwọn méjèèjì káwọn ro ti ọlá àfẹ́ ọlọ́jọ́ àkọ́kọ́ táwọn kọ́kọ́ pàdé ara wọn tí ìfẹ́ wọ àárín àwọn káwọn fi pàdé, táwọn sì padà sí ẹsẹ̀ àárọ̀ yẹn pé káwọn padà gẹ́gẹ́ bí tọkọtaya. Ṣùgbọ́n dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí, lẹ́yìn tí ọmọ Olúṣẹ́gun Ọbásanjọ́ tó ti sọ̀rọ̀ yìí, Tèmítọ́pẹ́ ìyàwó ẹ̀ kò tí ì fèsì, ṣùgbọ́n a gbọ́ pé ìgbésẹ̀ tí ń lọ lábẹ́lẹ̀ láti jẹ́ káwọn méjèèjì parí ìjà kó sì padà sí ilé ara wọn gẹ́gẹ́ bí tọkọtaya.